Ìrosùnsá olósùnsá mi ó ro olósùnsá mi ọ̀sẹ̀jẹ̀ kó lórí ó dorí ẹ̀ mú adífáfún gbàgàròkò tí ń lọ rè tẹ̀sán kó nífà Ṣàngó ànímọ̀yìn gbàgàròkò. Ẹni tí a bá dá odò Ifá ìrosùn lọ́tún, ọ̀sá ní ọwọ́ òsì fún Ifá pé ogun ní ń ja eléyìí tó sì torí ẹ̀ dá Ifá, àmọ́ kó dìrọ̀ mọ́ òun fa dáadáa nítorí òun fa lòun ọgbà lẹ̀. Ẹ̀ ń fa pé kí eléyìí ó sì máa bọ Ṣàngó, kó tọ́jú àgbò tàbí òrúkọ kó máa fi bọ Ṣàngó, kí gbogbo ohun tó lé nu ayé ẹ̀ kó lè bá a dẹ̀rọ̀, kógun ó lè bá a ṣẹ́, kiri ó lè bá a wọlé tọ̀, kóun náà bá a lè jẹ́yàn láwùjọ, kó lè bá a rọ́wọ́ mú lọ ẹnu. Ẹ̀ ń fa pé kí eléyìí kó wá jẹ́ ẹni tó mọ oore, kó máa fi ẹ̀mí ìmoore hàn sí gbogbo ẹ̀dá tí bá ti ń ṣe lóore, pàápàá sí awo rẹ̀ àti Ifá. Ifá pé kó máa dúpẹ́. Ìrosùn sáàrà gàgà kúnlẹ̀ adébáfún oníbíyọ̀ ọmọ arígúgúrú ṣẹbọ ajé. Ìgbà tí mẹ́nà ẹkún sogbèrè ìrè ẹbọ láwọ ní kó ṣe, ó sì gbẹ́bọ níbẹ̀ horúbọ kì í pẹ́ bẹ́ẹ̀ ní èjìnà. Ẹ wá bá ní bọ́là, ẹ wá wòre jẹ́bútú re ńlẹ́rì ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ẹni tí a bá dá odò Ifá ìrosùn lọ́tún, ọ̀sá ní ọwọ́ òsì fún Ifá pé ojú ajé ìní pọ́n eléyìí. Ifá pé kó rúbọ, kó tọ́jú ọ̀pọ̀lọpọ̀ gúgúrú kó máa fi bọ ajé, kó sì fi kún ẹbọ rú. Ẹ̀rí oníbíyọ̀ tí Ifá ń sọ nínú odù yìí, òun ni kò lóòkàn àyọ̀ná, kò léjì àdìbò, bẹ́ẹ̀ kò lẹ́tà àtẹ́ní. Ọ̀kápọ́nlẹ̀ ọtí alẹ̀ àbẹ́rẹ́ ẹ̀yìn ajédé ọ̀làdé ire gbogbo tóun lọ́wọ́ ìní dáfá sí. Wọ́n ní kí oníbíyọ̀, wọ́n ní kó tọ́jú gúgúrú, kó sì ṣètùtù kó bọ ẹlẹ́dàá ẹ̀. Ẹ̀rí oníbíyọ̀ ò jiyàn, orúbọ tán, ó sì di pé ọ̀là bẹ̀rẹ̀ sí ní dé fún mi. Wá pé eléyìí ọ̀là, wá pé yóò ní láárí láyé. Ó wá tán ijó ní jó ayọ̀ níyọ̀ ìyàwó owó yín fá. Ifá yẹn Elédùmarè ọba ìyẹn àwọn ìrosùn sáàrà gàgà kúnlẹ̀. Adébáfún oníbíyọ̀ ọmọ arígúgúrú ṣẹbọ ajé. Ìgbà tí mẹ́nà ẹkún ṣe gbẹ̀rẹ̀ èrè ẹbọ wọn ni ó ṣe. Kéèpẹ́ bẹ́ẹ̀ ni jìnnà ẹ wá bá ní jẹ́butú re jẹ́butú re ńlẹ́rì ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Èkùrọ́ oríta mẹ́ta ni ọ̀sẹ́nu sọ́nsọ́ sólóko. Adébáfún Ọ̀rúnmìlà bàbá ń lọ rè yan rí lóde Èdò. Yọ lọ rè yan ìwà lọ́jà Èjìgbòrò mẹ́kùn. Ẹbọ wọn ní kó ṣe, ó sì gbẹ́bọ níbẹ̀, ó rúbọ. Ẹbọ rẹ̀ fín, ẹbọ rẹ̀ dà. Ẹni ọ̀yàn rí ò níwà mọ́, ẹ̀là nìkan ló níwà á rè. Ẹni tí a bá dá odò Ifá yìí fún, Ifá pé kí eléyìí ó tọ́jú ìwọ̀n rẹ̀ dáadáa, bẹ́ẹ̀ kó máa bọ ẹlẹ́dẹ̀ẹ́ lóòrèkóòrè. Ifá pé kó tọ́jú ẹja àrọ̀ ẹyọ kan kó fi bọ ẹlẹ́dẹ̀ẹ́, kó sì fi kan bọ fá. Ifá pé kí gbogbo ohun tí ń wá kó lè bá a bọ́ sí lọ́wọ́, kó má bàa jáyé èlé. Ifá pé ìwà rẹ̀ ìní ọmọ sílẹ̀kùn oore fún ẹ̀. Ifá pé kó tọ́jú ìwà rẹ̀, tó bá yẹ pé eléyìí níwà kan tí ń hù tí ò dára, Ifá pé kó pàtì, kó bẹ̀rẹ̀ sí ní hùwà tó dáa, kó máa ṣe bí òun fá. Ifá pé ńgbà náà lọ́rọ̀ rẹ̀ ó tó bẹ̀rẹ̀ sí ní dayọ̀ lójú ìrosùn lọ́tún, ọ̀sá ní ọwọ́ òsì. Ìrosùn sáàrà gàgà múbọ̀ léèké. Adébáfún Fáyẹmí tí fá bínú tọ́lọ́mọ òrìṣà lòún ń ṣe. Ìgbà wo la dọ́mọ òrìṣà? Ifáyẹmí ṣe bí fá ló bí ọlọ́mọ, ìgbà wo la dọ́mọ òrìṣà? Fá pé ẹni tí odò Ifá yìí bá bí kọ́mọ́kọ ìsìn ọ̀pẹ̀ sílẹ̀, fapọ̀ mọ́ fani látòde ọ̀run wá. Fá pé ń di òun fá, ibẹ̀ ni ó ti rí bá ti ṣe lọ́nà ó ti sí lọ́nà ó ti là fún. Fá pé kọ́ máa bọ òun fá dáadáa, tọ́ ẹ pé ń tọ́kàn dá fá ni. Fá pé kó gbìyànjú kó ṣẹ́ Ifá kó sì tẹ̀. Tó bá yẹ pé ẹni tó bí ni, Fá pé kó máa sọ̀sẹ̀ fún òun fá dáadáa, kó máa wò pé òun ò ṣe tifá mọ́. Fá pé kó máa ṣe tifá dáadáa. Ẹ̀ fá pé re gbogbo fá pé yóò tó lọ́wọ́ níbi tá a ti gbé dá ìrosùn lọ́tún, ọmọ ọ̀sá ní ọwọ́ òsì. Ahárẹ́bẹ́tẹ́ dojúdògiri oró pí. Adébáfún yèrè tí sọmọ ọlọ́rọ̀ lẹ́kìtì ẹ̀fọ̀n. Ọ̀pẹ̀ mọ́dé ọmú kó o mọ́yìn mí nù, èrè ara kínkìn wọ́n nù. Kékeré jójó ló mọ bọ́pẹ̀ múlẹ̀, èrè ara kínkìn wọ́n nù. Pé ọ̀pẹ̀ mọ́dé ọmú kó o mọ́yìn mí nù o. Ọ̀pẹ̀ mọ́dé ọmú kó o mọ́yìn mí nù, èrè ara kínkìn wọ́n nù o. Fa pé kí eléyìí ó tọ́jú abodìyẹ.
Kó fi bọ òun fá. Ẹ̀ abó díẹ̀ yìí, ìyèrè ni wọ́n lọ̀ tí wọ́n fi ṣe ọbẹ̀ rẹ̀, wọ́n wá fi yẹn lẹ̀ sí Ifá. Ẹ̀ ń fa pé kí eléyìí ó dúró ṣinṣin nídìí òun fa. Ifá pé kò ní pa. Ifá pé kó máa rúbọ láìkú. Ẹ̀ ń fa pé àrùn òsì ní gbèdè. Pàápàá gbogbo ohun tí eléyìí bá ti fẹ́ ṣe, kó máa bí Ifá dáadáa. Ẹ̀ níbi tá a ti gbé dá ìrosùn lọ́tún, ọmọ ọ̀sá ní ọwọ́ òsì. Olósùn sá áóró, olósùn ọ̀sà áóró, kólórí ó dorí ẹ̀ mú adébá fún Ọ̀rúnmìlà. Wọ́n ní kí bàbá orúbọ kán ọmọ bá gba igbó ilẹ̀ bàbá rẹ̀ lọ́wọ́ rẹ̀. Bàbá ló nílẹ̀, bàbá ló ní gbó. Ifá gbà mí o, má jẹ́ kí wọ́n gba nǹkan bàbá mi lọ́wọ́ mi. Ẹni tí a bá dá odò Ifá ìrosùn lọ́tún, ọ̀sá ní ọwọ́ òsì fún. Ifá pé kí eléyìí orúbọ káyọ́mọ̀ bá gba nǹkan tó tọ́ sí lọ́wọ́ ẹ̀, pàápàá dúkìá bàbá rẹ̀ kan nu tí ayé fẹ́ gbà lọ́wọ́ ilé. Ifá pé ẹbọ ni kó rú. Ifá pé kí eléyìí wá ṣọ́ra dáadáa, ẹ̀ kọ́ máa ṣe nǹkan sọ́rí kí wọ́n má bàa pa ní kékeré. Ẹ̀ Ifá pé eléyìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń kàyà dà, àwọn alágbára ló wà ń bẹ̀, àwọn tó ní agbára jùlọ tó yẹ pé wọ́n lè hàn lè mọ̀. Ifá pé kó ṣètùtù. Ẹ̀ Ifá pé kó sì máa pe ẹlẹ́dàá ẹ̀bọ kí apá ọ̀tá kọ́ mọ́ bàa ka, kóun náà sì máa múra dáadáa. Níbi tá a ti gbé dá ìrosùn lọ́tún, ọmọ ọ̀sà ní ọwọ́ òsì. Ẹ̀rí Ọ̀rúnmìlà ní òun ló mú ọ̀kan ó fi kún èjì. Nǹkan ní bàbá òun, ayé ọgbà mọ́ òun lọ́wọ́. Tí fàyè ọ̀bá já tí ọ̀bá ro ilẹ̀ nífà pé ẹ̀ wọ́n ní kí Ọ̀rúnmìlà orúbọ o, pé kó sì bọ ẹlẹ́dàá ẹ̀, pé tó bá ti bọ ẹlẹ́dàá ẹ̀, ayé kò ní rí nǹkan náà gbà lọ́wọ́, apá ọ̀tá òsì nẹ́ka kò jiyàn. Ó rúbọ tán, ọbọ ìṣẹ̀dá ẹ̀, ọbọ ìṣẹ̀dá ẹ̀ tán, bó ṣe di pé ó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́gun nu gbogbo àwọn tí wọ́n dojú ogun kọ́, ó bẹ̀rẹ̀ sí ní borí wọn. Ẹ̀ bá pé eléyìí ó borí ogun, fápógun ọ̀sẹ̀, bá pé èrè ó sì dé lójú ìrosùn lọ́tún, ọ̀sá ní ọwọ́ òsì. Bá pé bóun ṣe ń pèrè ajé lòún pèrè ọlá, lòún pèrè ìṣẹ́gun, bá pé bẹ́ẹ̀ lòún pèrè ìbùkún fún ẹni tí a dá ìrosùn sá fún. Bá pé kí eléyìí ọmọ bọ Ṣàngó dáadáa. Ẹ̀ níbi tá a ti gbé dá ìrosùn lọ́tún, ọ̀sá ní ọwọ́ òsì. Ifá ní kí n ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.